Kogi, wọ́n máa ṣépè fún yín kẹ̀. Tí ayé bá ti ń yin gbà èpè, wàhálà wa gan máa yin gbàgbàgbàgbà gbò èpè. Àwọn ẹlẹ́yà yẹyẹ wa, wọ́n máa yin gbàgbàgbàgbàgbà gbogbogbogbogbò tìchún tìchún. Wọ́n á tẹ̀ sí lára yá wọn yà máa yin yàrá yìí èpè fún yín. Yàyà yin gbà èpè, àwọn á jèbù rẹ̀. Ókè èbù yẹn jẹ́ bí fried rice. Tí ayé bá ti ń yin èpè gbà, àwa nínú platform máa yin gbàgbàgbò. Àwọn tí wọ́n sí nínú platform tó pé àwọn ìyàtọ̀ kan wà lókè, wọ́n á yin gbàgbàgbàgbà gbogbogbògbà. Ẹ fẹ́ gbọ́ àwọn pásítọ̀, àwọn àfà, àwọn oníṣẹ̀ṣe yàtọ̀ sáwọn aláṣìṣe, àwọn original tó mọ ewé tó mọ egbò, àwọn ìyá mi, àbá mi, wọ́n máa yin tìṣíun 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 tìṣíun, wọ́n á ti bọ̀ yín lára tìṣíun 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 tìṣíun, wọ́n á yìn fún yín. Èpè burúkú lẹ̀ ń gbọ́ lórí yín yẹn. Ẹ lọ mú ìyá yín so mọ́lẹ̀, ẹ lọ bá ìyá yín sọ̀rọ̀. Tó bá ti yin èpè fẹ́ anybody, èpè orí platform lẹ́rí tẹ́ wá ń bẹ̀rù tí wọ́n á èpè orí platform nìyẹn o. Aláì burúkú èpè wà nílẹ̀ tó máa yìn fún yín. Wọ́n á fọ be careful, ẹ be careful kẹ́kọ̀ọ́ bóyá ń ṣe yín síwájú. Kogi ó ga lára ẹ gan o, like mother like daughter. Irú ròǹbòrùn, irú ọkọ nìyàwó, irú ìyá lọmọ wọn ya Kogi ó ga. Ìyá ẹ̀ halẹ̀ mọ́ wa, wọ́n lọ́sọ̀ máa halẹ̀ mọ́ wa. Torí kíni? Torí kíni? Tó pàṣẹ Yorùbá nation ó ga o. Àbájọ wọn ní show me your friend, then I will know who you are. Ọmọ ya Kogi, ẹ wá ń ṣe fla pàpà, ẹ ń ṣe flopopo, ẹ ń fi ṣẹ̀ṣẹ̀ halẹ̀ mọ́ wa. Sáwàjọ ọmọ Jésù lójú yín ni? Mo ń béèrè lọ́wọ́ ẹ tí wọ́n máa ná bì gbogbo àná fi ṣẹ̀ṣẹ̀ bí o. Ẹ gbàgbé ń pa ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo wa pátápátá báyìí náà fi ṣẹ̀ṣẹ̀ bí. Àjẹbí ilẹ̀ Yorùbá ni. Kò sẹ́ni tó ṣọmọ òrìṣà nínú gbogbo wa. Ẹ bọ́lẹ̀ ń bẹ́ o, ẹ gbé sanlẹ̀ káyọ̀ kọ́kọ́ bá mi gbọ́ ọ̀rọ̀ ẹnu yín náà tó wá fún yín bàbá yàrá ìjẹ́ ìsìn burúkú burúkú ni máa fún yín láàárọ̀ yìí. Wọ́n ní tó bá méwúrẹ́ so mọ́lẹ̀ ló máa fún ní pákí. Ẹ bá màmá yín sọ̀rọ̀, wá bọ́ọ̀tà, ẹbẹ̀ sí ní rant, ẹbẹ̀ sí ní pariwo kọ́ wá ṣe pé fún ọmọ ìyá Kogi. A máa ṣe èpè fún yín. Èpè orí platform nìkan lẹ́ ń rí. Wà láìtàláì, àwọn ìyá wa gan ń ṣépè fẹ́yìn ọmọ ìyá Kogi. Wetin àjàbí ogun yín lè méyàn 30 ni. Ẹ sọ káyé bá yín gbọ́ nǹkan tẹ́ ń sọ ná, kí tó wá analyse ọ̀rọ̀ yìí, kí tó wá fún yín bàbá èpè.
Dùà ìpínlẹ̀ mọ̀ dùà, ẹ káàárọ̀, mo kí gbogbo ilé o.
Ẹnu ẹ̀ káàárọ̀, àwọn náà ń kí yín.
Mo kí ọkùnrin, mo kí obìnrin. Ẹ mọ̀ mí o, ṣùgbọ́n náà wọ́n mọ gbogbo wa. Ẹ jọ̀ọ́, ọmọ ìyá Kogi ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ilé. Gbogbo nǹkan tó bá wù kí ìyá Kogi fi ṣe yín, ẹ fọwọ́ wọ́nú, ẹ má bínú. Wọ́n ní ọmọdé yìí mọ̀ ọkùnrin ẹ̀kọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọmọ Oòduà ni mí lóòótọ́ o, ọmọ ìjìnlẹ̀ Yorùbá ni mí lóòótọ́. Mo lè má sí nínú, mo wà nínú àwọn group kankan, but mo lè má máa sọ̀rọ̀ sínú group torí ẹgbẹ́ téèyàn bá máa tẹ̀lé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ ìtumọ̀ ìmùlẹ̀, torí ọmọ ìmùlẹ̀ ni mí, oníṣẹ̀ṣe gidi ni mí. Mi ì dẹ̀ kí n kọjá àyè mi, mi ì dẹ̀ kí n rí àwọn àgbà iwájú mi fín. Àwọn ọmọ lẹ́yìn mi gan, mi kì í rí wọn fín, torí orí téèyàn bá fi ṣèwé lọ́nà máa fi ṣe àgbà. Mo bẹ̀ gbogbo ilé. Nǹkan ṣoṣo tó kàn dùn mí ni pé èpè tó máa ń sẹ́ fún Ìyá Kogi, tó máa ṣẹ́ fún àwọn ọmọ ẹ̀ olú kàmẹ́rà táwọn ọmọ ẹ̀ kan fi sí yẹn ló dùn mí. Gbogbo àwọn tó jẹ́ agitator tó ń jà fúnlẹ̀ ìjàgbara lágbára àwọn tó nílẹ̀, ẹ máa délẹ̀ lérí. Àrífẹ́nikẹ́ni ṣàwátì àti bàbá wa Bánjí Akíntóyè àti bàbá wa Sunday Ìgbòho, mo bẹ̀ gbogbo yín pátá, gbogbo yín pátá lẹ máa délẹ̀ lérí, ẹnì kú sọ́nà bí èéfín. Ẹ jọ, èpè tí wọ́n máa ṣẹ́ fún ọmọ ìyá Kogi, tí wọ́n máa ṣẹ́pẹ̀ fún, tí wọ́n máa ṣẹ́pẹ̀ fún àwọn ọmọ ẹ̀, ó ti tó gẹ́. Enough is enough. Ẹni tó bá ṣẹ̀ ní kẹ́kọ̀ọ́ sí, nítorí àgígà ò lórí ẹrù ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé bàgbé fi nù ara ẹ̀.
Ìyá Alálùdé, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Sábẹ̀ ní agbọ́nlẹ̀ yìí ni àbí ìyá gbóǹkan? Akíkà olórí ẹrù, akíkà olórí ẹrù, tó bá lọ sọ́jà, á ru ẹrù ẹ̀ fúnra rẹ̀ ni. Akíkà tó bá lórí ẹrù, tó bá fẹ́ jẹun, á lọ gbọmọ ọ̀dọ̀ ní o. Tákìkà bá ti lórí ẹrù, àwọn ọmọ ẹ̀ náà máa bá rù. Ṣe ti gbọ́? Tákìkà bá ti lórí ẹrù, àwọn ọmọ tó akíkà bí wọn bá kíkà ru ẹrù. Sẹ́yìn làbẹ̀ ní agbọ́n ni àbẹ́yìn làbẹ̀ ní ajagun? Àwọn olè ń pọ̀fọ̀ fún ẹ fẹ́ sọ̀rọ̀ jọ.
Ẹni wọn bá fẹ́ jẹ́ ọmọ ìyá Kogi, àdàkì rí yàn fín. Ajẹ́ nìkan tó yẹ pé àgbà ẹ̀kọ́, àdẹ̀mọ́ ìtumọ̀ ọ̀rọ̀. Wọ́n fẹ́ kẹ́ bá mi bẹ gbogbo ilé.
Bàbá ti ṣépè fún Ìyá Kogi, ẹ má ṣépè fún ọmọ ẹ̀ mọ́ o.
A máa ṣépè fún yín.
Ẹ má ṣépè fún ọmọ ẹ̀ mọ́. Ẹ má ṣépè fún ọmọ ẹ̀ mọ́. Àmọ́ wà mẹ́sẹ̀. Ìjọba ti káàkiri àbáwọn káàkiri. Èmi gbọ́ fúnra mi, mo ti pè wọ́n so many times. Ìgbà tó ń ṣe òṣèlú, politician gidi ni wọ́n. Kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀ wọ́n. Wọ́n popular gidi. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe. Wọn ò rí wọ̀sí tó tó yìí. Ìgbà tó ti wá jọ ìyá jìjàgbara ni wọ́n ti bẹ̀rẹ̀ sí rí wọ̀sí lóríṣiríṣi. Mo ti ní kán dẹ́yìn, wọ́n dẹ̀ láwọn ò ní dẹ́yìn. Báwọn gbọ́dọ̀ délẹ̀ lérí. Ẹni tó bá tẹ̀lé tí ò bá ráìtẹ̀ pé wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Politician Ìyá Kogi. Nígbà tí Kogi ń ṣe politics, Ìyá Kogi ò tó bẹ́ẹ̀. Yorùbá Nation ló gba nonsense, tó gba rádaràda wọn. Ìyá Kogi ò tó bẹ́ẹ̀ àtọ́ ṣe politics, kọ́ máa ṣépè fáwọn politicians báyìí, kọ́ bọ̀tà kan ní ẹ sábàdé o, kíní kan, wọ́n á lọ ká yín mọ́lé, wọ́n á ká yín mọ́lé, wọ́n sáré ṣe fún yín. Ajé Yorùbá Nation gba nonsense láyé ni. Yorùbá Nation ló gbóríṣiríṣi tó pàwọn àjọ ọmọlúàbí. Àìbáwọn ọmọ Ìgbò ṣe ń ṣe Biafra now, ṣùgbọ́n àwọn àjọ ọmọlúàbí, àwọn ọmọlúàbí ṣe pé àwọn ọmọlúàbí làwọn Yorùbá o, kíní kan kíní kan. Yàtọ̀ bí wọ́n máa mú ìwo, wọ́n máa pọ̀fọ̀, wọ́n máa mi iṣẹ́ wọn lóníṣẹ̀ṣe làwọn. Àwọn oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe wà, aláṣìṣe wà. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe wà, àwọn tó lè jẹ́ aláṣìṣe wà. Bó nígbàgbọ́ ṣe wà, tó nígbàgbé wà, tálùfáà wà, tálùfáà wà, bẹ́ẹ̀ lóníṣẹ̀ṣe wà, táláṣìṣe wà. Ọmọ èèyàn kan náà làwa náà. Kogi lè dánwò ẹ̀wò ní politics o. Ẹ máa sọ pé politician, àwa ọmọ tó ń tó wà, àwa ọmọ tó ń sọ̀pù ní politics o. Wọ́n bá dánwò ẹ̀wò ní politics, wọ́n á sáré kó fún yín. Ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ dá sí wọn lára.
Ok.
Ìgbà tó bá yá, tó bá débi tí wọ́n lọ, tó ní pé kò sọ́nà dá wa padà. Kò sẹ́ni tó máa sọ pé fojú pé dòrò òun kò máa mọ̀ lára. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lá, mo fi onílò gbọ́dọ̀ rà bẹ̀yìn, mo fi yára Ajíbọ́lá bẹ̀yìn, mo fi bẹ̀yìn. Ẹ má ṣe pé fọmọ ìyá, ẹ má ṣe pé fọmọ ìyá Kogi mọ́. Àwọn ọmọ wà mẹ́sẹ̀ o. Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, wọ́n máa fún lépè, wọ́n máa fáwọn ọmọ ìlépè. Àwọn kọ́ la ránṣẹ́ o. Àwọn iṣẹ́ ọmọ onítìrì, mi ìmọ̀ onítìrì rí, mi ìmọ̀ yá rí, mi ìmọ̀ anybody rí, ṣùgbọ́n mo mọ bàbá Sunday Igboho rí, torí èèyàn wa ni. A ti wà ọjọ́ ti pẹ́. Sunday Igboho kì í ṣàlejò wa ní Kogi. A ti wà tipẹ́tipẹ́, torí àbúrò ọ̀gá wa sóore ni, kọ́nà bá wa dẹlẹ̀ fún ọ̀gá wa sóore, àbúrò ẹni ẹ̀dẹ̀ mọ́ dáadáa, èèyàn mímọ̀ mi ni. Tájọ́ ń jókòó, tájọ́ ń sọ̀rọ̀. Ó tó di pé yá pé ìjàngbara dé àbí ìjàngbara òde àtijọ́ wà. Ẹjọ́, nítorí tọ́lọ́run, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀yìn, mo fi àárọ̀ yìí mo fi bẹ̀yìn, mo fi alálẹ̀ Yorùbá mo fi bẹ̀ gbogbo yín pátá. Ẹ̀yin tí ìyá Kogi bá ṣẹ̀, ẹ torí Ọlọ́run, ẹ dáríjì. Ẹ má fún àwọn ọmọ ìlépè mọ́, torí mo ti ń gbọ́ lórí ìkànnì lóríṣiríṣi. Bó ti ní gbọ́ bá tó bọ́ mo ti máa ń gbọ́ lóríṣiríṣi. Wọ́n máa ṣépè fún, wọ́n máa ṣépè fún àwọn ọmọ ẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lárí o, kò sẹ́ni tó mọ ẹ̀yìn ẹ̀. Mo fi Ọlọ́run bá mo fi bẹ̀yìn o. Gbogbo yín pátá, ẹ̀ délé lérí o. Ẹ̀ ní kú sọ́nà bí èfi, ẹ̀ ní fọmọ ṣe, ẹ̀ ní fàyà ṣe, ẹ̀ ní fọkọ ṣe. Ẹ má ṣépè fún àwọn ọmọ ẹ̀ mọ́. Ẹni tó bá jẹ́ ló máa kú pé o. Ìjọba ti ń ṣèjàgbara wọn, àbá wọn náà ₦1 rí, àbá wọn náírà lọ́wọ́ ìyá Kogi rí, ká ní pé owó ìjàgbara nílẹ̀ wá fún wa ní tiwa rí o. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má fún wa lépè mọ́. Enough is enough, enough is enough. Afi Ọlọ́run bá fi bẹ̀yìn. Gbogbo àwọn àpapọ̀ ọmọ ìyá Kogi pátá la bẹ̀yìn. Ẹ má ṣe pé fún àwọn ọmọ ìyá Kogi mọ́ o. Àwọn ọmọ wa àmẹ́sẹ̀ àti sọ fún pé kó dẹ̀yìn, kó dẹ̀yìn lọ́rọ̀ ìjàmbára. Àwọn ọlọ́ní rárá, báwọn ò dẹ̀yìn, pé ojú wọn ni Yorùbá, ojú wọn nílẹ̀ Yorùbá wá sí ìmúṣẹ. Àdẹ̀fi wọn lẹ̀lẹ̀. Ṣùgbọ́n káwọn máa fún àwọn ọmọ lépè, káwọn máa wá ṣépè fún àwọn ọmọ ẹ̀, kò bójúmu o, kò bójúmu àtọ́. Bí ìyá Kogi ò bá mọ̀ yín, tẹ́ bá mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dá sí lára. Mo fi ọlọ́ba mo fi bẹ̀ yín. Mi kì í sọ̀rọ̀. Wọ́n á mi sí many many forum àwọn Oòduà Nation. Ṣùgbọ́n ẹgbẹ́ téèyàn bá máa ṣe tí ò sóòótọ́, ẹgbẹ́ téèyàn bá máa ṣe tó jẹ́ wípé àwọn kan máa gbé, àwọn kan máa bàjẹ́, mi kì í sí nírú ẹgbẹ́ yẹn, nítorí pé kí ni? Mo mọ ìtumọ̀ ìmùlẹ̀, mo mọ nǹkan tó pè ní ìmùlẹ̀, mo lè mọ ìtumọ̀ ẹni tó bá dalẹ̀, mo mọ nǹkan tó máa ń gbẹ̀yìn irú wọn. Láti sọ àlàfi dúró lọ́wọ́ wa. Ṣùgbọ́n àdúrà wa ni pé kọ́lọ́wọ́n bá kó jẹ́ kí ilẹ̀ Oòduà kó wá sí ìmùsẹ̀. Òun làdúrà tiwa. À ń fi àdúrà fi ran everybody lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, bẹ gbogbo ilé, ẹ má fún àwọn ọmọ ìyá Kogi lépè mọ́, nítorí pé àmọ́ wà mẹ́sẹ̀. Oníṣẹ̀ṣẹ̀ ni mí o. Mi ì kọjá àyè mi o. Mi ì ní kí tẹ̀yàn kan má da, mi ì dẹ̀ kí ní kí tẹ̀yàn kan bàjẹ́, torí ẹni tó bá nawọ́ kan sọ́mọ lọ́mọ, èyí tó kù náà wá sórí ọmọ títí ẹ̀. Mo fi Ọlọ́run bàbá yìí mo fi bẹ̀ yín. Ẹ má ṣe pé fáwọn ọmọ ìyá Kogi mọ́. Ẹ má ṣe pé fún wa mọ́ o. Agíga ò lórí ẹrù o, agíga ò lórí ẹrù o, agíga ò lórí ẹrù. Ẹ má ṣe pé fún wa mọ́ o, nítorí àmọ́ wà mẹsẹ̀ nínú ọ̀rọ̀ yìí o. Mi ò mọ ní tìrírí, mi ì rírí, kò sẹ́ni tó kọ́ mi pẹ̀lú onítìrí àtọ́ onítìrí. Àní business kankan, we don't have any business. Orí ọwọ́ wa la wà. N ò jẹ́ lábẹ́ onítìrí. Onítìrí ò bọ́ mi, kò bá àwọn ọmọ mi. I don't know who is onítìrí. Ẹjọ́, nítorí Ọlọ́run, afọlọ́ bá fi bẹ̀yìn. Tí a bá dẹ̀ ní ẹ̀yìn onítìrí lòún fẹ́ kú sí, ẹ fi ìyálẹ̀ lẹ̀, olóni láì fara ẹ̀. Ẹ má ṣépè fún wa mọ́, ẹ má gbé wa ṣépè mọ́. Mo fi Ọlọ́run mo fi bẹ̀yìn, mo fọlálẹ̀ mo fi bẹ̀yìn, mo fi kọ́tọ́ ní òdùà mo fi bẹ gbogbo yín nínú ilé pátá. Ẹjọ́, afọwọ́wọ́ ní ẹjẹ̀bùrẹ́, ẹjẹ̀bùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Mo fi Ọlọ́run mo fi bẹ̀yìn ni o. Ẹ má fún wa lépè mọ́ o. Àmọ́ wà mẹ́sẹ̀ o. Àwọn kan máa ṣépè fún Ìyá Kogi, wọ́n máa fún àwọn ọmọ ìlépè. Ẹni tó bá tún fún wa lépè, bó bá ṣe fẹ́ kó ṣe rí fún Ìyá Kogi àtàwọn ọmọ ẹ̀ náà ló ṣe máa rí fóun náà o. Ẹ má fún wa lépè mọ́. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé fẹ̀.
Ìyá Kogi lè má lóye, ẹ̀yin tẹ́ bá lóye, ẹ jẹ́ kó mọ̀. Tẹ́ bá ti wá bá sọ́tì ọ̀bá ti wá gba ẹ̀fílẹ̀. Ẹ̀fílẹ̀ tó bá yá, wọ́n ní tájá bá forí kọ́ ní agbóhùn olówó ẹ̀ tó bá yá. Ẹ má fún Ìyá Kogi lépè mọ́, ẹ fi Ìyá Kogi lẹ̀ lẹ̀. Ẹ fi lẹ̀ sáyà ara ẹ̀. Ẹ má ṣépè fún wa mọ́ o. Torí ẹni tó bá tún ṣépè fún wa, wọ́n á rí pípọ́n ojú mi, wọ́n á rí pípọ́n olúkòso. Wọ́n má ṣépè fún wa mọ́. Torí pé
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀, á rí pípọ́n ojú ẹ̀, ó yìí bì á rí pípọ́n ojú ẹ̀, á rí pípọ́n ojú Olúkòso àyàrá náà kàtà yẹrì yẹrì ṣáwájọmọ Jésù bó ṣe ń wá àjọmọ ànábì lójú ẹ̀. Gbogbo alọ́mọ èṣù o, gbogbo alọ́mọ Ọ̀rúnmìlà, gbogbo alọ́mọ Ṣàngó Olúkòso ẹ̀, gbogbo alọ́mọ Ògún lákàyọ̀ sí mọ́lẹ̀. Inú mi dùn kó sọ pé mo lóye Sunday Igboho rí, ọmọ Sunday Adéyẹmọ Májàsọ́lá Ìgbòho òòṣà ẹkùn arájagun lànà ilẹ̀ Yorùbá. Inú mi dùn kó sọ pé òmò rí àbí ó dá bẹ́ẹ̀. Ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìka ní ẹ̀mọ̀ ya Kogi. To me, if I have to be a judge, láti judge case, máa sọ fún ẹ pé ìka ni ẹ, ó dẹ̀ ń ṣẹ́ ni re, oníṣẹ̀ṣe ni ẹ. Àwọn olóbá máa fi ṣẹ̀ṣe halẹ̀ mọ́ àwọn wo àjàbí ogún ẹ̀ ò lè méyàn 30 ni. Ìyá yín ti fẹnu jẹ́, ó ti fẹnu já ẹran káàkiri, ó ti ṣépè fáwọn oníkálukú káàkiri. Obìnrin pàwọ̀ ò ní ìyá náà àti wàgán ń ṣépè fún yín. Epo ní platform lẹ́rí tẹ̀ ń sọ̀rọ̀ yálà yé pè tó wọ́n rọ́ fún yín lẹ́yìn platform wà ń bẹ̀. Àwọn ìyá wa, àwọn tó wà nílùú òyìnbó, àwọn tó wà lẹ́fíwẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá tí wọ́n bínú, tí wọ́n bọ́ sọ̀rọ̀, tí wọ́n ṣépè fáwọn ìyá Kogi, wọ́n wà ń bẹ̀. Olóòmọ Sunday Májàsọ́lá Ìgbòho ṣàrí. Inú mi dùn gan pọ́sọ́pọ́ mọ́ rí. Ìkànnì ẹ nígbà tí àti ti ń ṣépè fún Sunday Igboho láti jọ yìí, ẹ kọ́ ṣọ̀nà ẹ̀ bọ́ ọ̀tà pa máa èmi lọ́mọ ya Kogi o, èmi lọ́mọ ya Kogi. Wọ́n yẹn ṣépè fún Sunday Igboho yìí, ẹ tó kọ́ lọ́hùn ẹ kò tó kò jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ máa pa àwọn family wa. Ó yẹ kẹ́ pé family meeting, kẹ́ fi Kogi sáàrin. Tẹ́ bá bá wọn sọ̀rọ̀ nílé tí wọ́n bá gbọ́, ẹ pé family meeting pé Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà, ọmọ ẹnìkan ni. Àbẹ̀wò bó wọ̀ bọ́ ni kò wọ̀ bọ́, ẹnìkan ló bí wọ́n, lóyún ẹ̀ wọ́n bí ni, wọ́n sun ẹ̀ wọ́n lóyún ẹ̀ wọ́n bí ni. Àti Ìyá Kogi ṣípò fún olóyè Sunday Igboho Májàsọ́lá, ẹnì kan kò sọ̀rọ̀ o. Wọ́n wá extend ẹ̀, wọ́n sọ di PLC, wọ́n ṣí company fẹ́ pè, wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́pò ojú èpè fún everybody. Àwa bọ́ tàbí sí ní gbá ọmọ wọn ṣe pé àwa tẹ́ rí ta ni o. Àwọn ìyá kan bọ́ sí o, wọ́n gbé èpè fẹ́yìn ọmọ ìyá Kogi tẹ́ bá tí mọ̀ wá dùn yín nísìn. Ẹ wá bọ́ síta, wọ́n má ṣe pé fún ọmọ ìyá Kogi mọ́. Ẹ tẹ̀sán nínú ọ̀rọ̀ yìí pé màámi láyé yín, màámi, ẹ má ṣe pé fún àwọn ọmọ ọlọ́mọ mọ́ o, wọ́n má ṣe pé fún ọmọ ìyá Kogi mọ́ o. Ajá ọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ tèkú ọ̀yá bùsàn. Ẹ̀yin mọ̀ pé ò dá lára ẹ̀mọ tó ń jẹ́ pé kò dá lára. Ẹ wá bọ́ta nísìn, ẹ ṣe bọ́ta in the first place wá sí Ìyá Kogi síyà tí ń gbé wa ṣépè. Àwọn alẹ́ rí tẹ̀ ń sọ̀rọ̀, àwọn ya wọ́n gbé yín ré burúkú burúkú. Wọ́n fojú, wọ́n fọwọ́ gbá ìyàmọ̀ pò, wọ́n fọwọ́ di ọmú wọn mú, wọ́n ń gbé yín ré bàjẹ́ bàjẹ́. Ẹ̀yin tẹ̀ tí mọ̀ ọ̀kájà oníṣẹ̀ṣe ni ẹ̀hẹ́ bá fi ṣe máa halẹ̀ mọ́ wa, like mother like daughter. Ìyá yín halẹ̀ mọ́ wa, yín náà fẹ́ máa halẹ̀ mọ́ wa, kò jọ o. Ẹ mọ onítìrírí, àwọn gan ọmọ yálà yẹ onítìrírí, àwọn gan àmọ́ ìyálà ìyá onítìrí, àwọn gan ọmọ yálà yẹ ẹ̀rì. Àdẹ̀dákẹ́ àdẹ̀ phone ad wípé àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá àfẹ́ máa fún wọn lésì. Àwọn táwọn Ìgbò ń ṣe náà fáwọn àgbàlagbà tiwọn, ṣùgbọ́n àwọn àṣẹ pé ọmọlúwàbí ni wá. Lákàn wá, wọ́n wá mi ṣẹ́rẹ́, wọ́n wá ń ṣẹ́ èpè, wọ́n mi ṣẹ́rẹ́. I get am for my hand bí tí ayin ti mi ṣẹ́rẹ́ tó ń lòwù làwọn wà tó ń gbéra wọn, tó ń gbé èèyàn ọmọ wọn ṣépè. A máa gbé yín ṣépè o. Ọmọ ya Kogi, yàrá ìyá ìpè máa ṣe fún yín. Wàláì, àìṣe bẹ̀rẹ̀ sí ní fún yín ní èpè ní àfọwọ́ èpè burúkú la máa gbé fún yín unless tí àyín bá stop. Ẹ lọ kọ́ṣọ̀ màmá yín, ẹ gbóhùn ìyá yín ná. A ní kí ẹ̀yin má tẹ̀lé onítìrí náà, a ní kó má ṣe tó bá fẹ́ ṣe, kó tẹ̀lé anybody tẹ èbù. A ní kó má tẹ̀lé onítìrí wọn ò lè máa gbé wa rí káwa dákẹ́ náà. Ṣá àwa jẹ́ mọ̀ràn ni, ajẹ́ mùmú àbí àwa gọ̀. Tí ẹ̀yin bá gbé wa, máa gbé fún. If you enter us, we go enter you. Tí ẹ̀yin bá ti enter wa, máa enter yín ọmọ. Báyìí tí enter yín ọmọ, àwọn ìyá náà tún máa enter yín ọmọ. A ní fún Kogi lépè náà. Kogi ti dàgbà, àwọn máa fún Kogi lépè pé kí la fẹ́ fún Kogi? Ẹ̀yin ọmọ la máa fún lépè, àná àwọn ìyá tiwa náà tún máa fún yín lépè. Àwọn bàbá wa máa fún yín lépè, àwọn pásítọ̀ wa máa fún yín lépè, àwọn àfáà wa máa fún yín lépè, àwọn babaláwo wa máa fún yín lépè, àwọn oníṣègùn wa máa fún yín lépè.
Àwọn ìyá wa Àbẹ̀ní Ajíbọ́lá Ẹ̀dùn Ajímàjẹun tó léegun, wọ́n fún yín lépè. Bẹ́ẹ̀ ni, èpè tí yín máa pọ̀, multiple èpè ni. Màmá yín ti ṣí company èpè fún yín. Bíbélì náà sọ pé ẹ̀gún máa ń gún bàbá lẹ́sẹ̀, tá máa lọ yọ lẹ́sẹ̀ ọmọ. Bàbá ló jèso àjàrà, ọmọ lẹ́yìn kan, ọmọ yín ló ń jèso àjàrà náà. Ẹ wá ní kí yín má kàn ẹ̀yìn ọmọ yín máa kàn yín tó ọmọ ẹnìkan là wá. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí màmá yín sọ, mo máa play ẹ̀ fún yín, ẹ listen.
Ẹ pa wọ́n ọmọkùnrin lójú ọ̀nà.
Ẹni sùúrù Ìyá Kogi.
Lójú ọ̀nà. Ẹ ò ní kú síbi tásọ yín bá wà.
Ṣé ń gbọ́?
Ẹ ò ní kú síbi tásọ yín bá wà o.
Ṣé ń gbọ́?
Ẹ ò ní kú síbi tásọ yín bá wà. Lọ́lá tàbá tí a dà ikú pa yóò. Lọ́lá tàbá tí a dà Lọ́lá bí làhábì ẹ máa wọ́dọ̀ lọ ní.
Ikú pa àwọn ọmọ yín, Ìyá Kogi. Ẹ máa wọ́dọ̀ lọ tọmọtọmọ ni.
Lọ́lá bí làhábì odò máa kó yín lọ.
Odò máa kó yín lọ.
Àwọn ọmọ kúrò lójú ọ̀nà fún ìjọba.
Ṣé ń gbọ́ tí Ìyá Kogi sọ pé lọ́lá tàbá tí àdá ikú máa pa gbogbo àwọn ọmọ òun? Ìyá ọmọ, àbúrò ìyá ọmọ Ìyá Kogi, àbí kílẹ̀ pera yín? Ìyá yín ló ń sọ̀rọ̀ yín pé lọ́lá tàbá tí àdá ikú máa pa gbogbo ẹ̀yìn ọmọ ẹ̀, gbẹ̀yìn ọmọ ẹ̀ máa wọ́dọ̀ lọ lọ́lá tàbá tí àdá. Bólẹ̀ wàá ń gbà yẹn ṣe kọ́ṣọ̀ màmá yín ṣe bọ́tà wa sọ̀rọ̀ ayẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún yín lépè ni o. Wàláì ogun ọ̀ntí tí màmá yín, tí màmá yín bá ṣépè fún wa mọ́, a máa fún yín lépè. Àwọn ìyàwó náà máa fún yín lépè. Kí ló dé? À ń jàjà gbàrà tí wọ́n wá dédé, ojú wa di ikú pa yín o. Ọ̀là tàbá wọ́n ṣe àmọ́ yín máa tó wọ stúdíò. Wàláì ogun alájẹ, Ìyá Kogi máa tó wọ stúdíò. À ń dáwọ́ irinṣẹ́ lọ́wọ́ fún wọn ni. A máa dáwọ́ irinṣẹ́ jọ, a máa kó fún màmá yín kó lè bá wọ stúdíò, kó lè bá èpè stúdíò. A máa dákẹ́, a máa wò yín. Bàbá mi lẹ́kìtì, ẹ̀yẹn kọ́ fún wọn lẹ́sìn náà, because ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, voice message dẹ̀ pọ̀ ńlẹ̀. Yá yóò tí rí nǹkan kan, ó yẹ fún wọn lẹ́sìn, bàbá mi lẹ́kìtì.
Mo gbádùn ọ̀rọ̀ yín. Ìyá mi tó sọ̀rọ̀ yìí, ọmọ ìyá Kogi, tá a bá bẹ́ wọn náà wí, Yorùbá ní ká bẹ́ẹ̀ náà wí.
Owó orí bá tiẹ̀ wí.
Àwọn fídíò tí ìyá Kogi ti ṣe, ọmọlọmọ ló ń gbéṣẹ́ pè mẹ́ ọmọlọmọ. Ẹ rí record tí ìyá Kogi ṣe last, ẹ méjì àwọn tó dárúkọ mẹ́. Ìyá mi, ó dára bẹ́ẹ̀ lóòótọ́. Ìka tó bá ṣe ló bá gé. Inú mi dùn pé sọ wípé ẹ̀rín ìyá Kogi, ẹ̀ mọ ìgbẹ́ kílẹ̀ tí pé Onítìrí ẹ̀ dẹ̀ mọ Sunday Igboho dáadáa.
Ó tí ẹ̀ kọ́ wa.
Ìjọba tó dẹ̀ ti mọ Sunday Igboho. Ìyá Kogi dẹ̀ máa sọ fún wa nítorí Sunday Igboho ló ń fi wọnú agitation tó dẹ̀ dìbì yíbírí tí Sunday Igboho di ọ̀tá ìyá Igboho, ẹ̀ tó di ọ̀tá kó ìyá Kogi. Àìmọye àwọn ọmọ tí ìyá Kogi ti gbéṣẹ́ pé torí Dúpẹ́ Onítìrí.
Ẹ àwọn mi ò bọ́ tá ń gbà yẹn.
Ṣẹ́gbọ́n mi, ẹ pè ya yín jókòó kẹ́ bá yà yín rí pé ká má fẹ́ forí pèpè, ká má forí pèpè fún ara wa, ká má ra ìpè wálé wá fún ẹ̀yin mọ́, torí ìyá Kogi ò lè máa gbọ́mọ ọlọ́mọ ṣépè.
Àwọn máa dákẹ́, àwọn máa wò.
Òun kọ́ ló máa ṣèdájọ́. Ẹ má fi ṣẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni o, gbogbo wa máa lọ́mọ ìṣẹ̀ṣẹ̀ jẹ́ wa o.
Ọbẹ̀ èṣù ni wá.
Kìrìsìtẹ́nì àti mùsùlùmí o, kí ni wọ́n jọjọ́ gbogbo kí gbogbo wa ni. Ìyá Kogi ni ká ẹ bá wí, ìyá yín ni ká ẹ bá wí, kí ìyá yín yé gbẹ́ni lẹ́ni ṣépè mọ́. Ó dálẹ̀ tó sọ pé ká jèbù rẹ̀ ọmọ tó fojú wa wáyé rí nígbà tí ìyá kan wà wá sí Kogi lọ́dọ̀ yín bẹ́ẹ̀, tí ìyá gbowó lọ́wọ́ wa tó tọ́ the same time lùkà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyá yín ni ká ẹ bá wí pé màmá.
Ṣe gbọ́? Wọ́n ní ayé tún jalè, wọ́n tún gbowó lọ́wọ́ àwọn. Ẹ wá ní ká jèbù rẹ. Èbùrẹ́ ti sú wa, ti jèbùrẹ́ títí títí àti táyà, a fẹ́ change oúnjẹ. Ṣé máa warm èbùrẹ́ náà, máa gbé sínú gas cooker náà? Ẹ sọ fún wa, a máa jèbùrẹ́ jèbùrẹ́, kó máa fún wa lépè ká máa jèbùrẹ́. Ó ga o. A máa warm èbùrẹ́ ni, a lè máa gbé sórí gas cooker ni tá máa sè. A máa warm ẹbọ jẹ. Ìyá yẹn tún folè kọlẹ̀, wọ́n tún gbá àwọn bàbá Èkìtì àti Ọmọlúkà, tún gbowó lọ́wọ́ wọn. Ṣáwọn sọ yẹn síta? Ìyá yín tí ò rí nǹkan tó ń sọ lè gbowó gbowó, ó gbowó, ó gbagbá, ó gbà wo. Àmọ́ yóò bẹ̀rù Ọlọ́run. Ẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run, àìfọ Ọlọ́run ọba bẹ̀. Torí ẹ jèbúrẹ́ ìyá àwọn àgbàlagbà tó sọ pé ẹ jèbúrẹ́, àwọn àgbàlagbà tó ń jẹ́ tó mọ Ọlọ́run Elédùmarè ni. Àbẹ́ Èkìtì, ẹ sọ̀rọ̀
Tó bá ti fẹ́ forí kó mi, forí ara ẹ̀ kó mi, má forí àwọn ọmọ ẹ̀ kó mi má, torí kò sẹ́ni tó máa nàka àbùkù sọmọ lọ́mọ tí wọ́n ní nàka àbùkù sí títí náà. Ìyá ní ká bá wí o, ìyá ní ká bá wí. Inú mi dẹ̀ dùn fún tẹ́ sọ yìí pé ẹ rán ìyá níṣẹ́, ẹ mú Onítìrí rí, ṣùgbọ́n ẹ mọ ọmọdé yẹn mọ, ẹ mọ Ìgbòho ìṣà. Inú yóò dẹ̀ dùn sí tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Màmá ní ká kìíní lọ oríṣiríṣi àtà ló máa bá yín pé màmá yẹn mọ ìyá yín ju àwa lọ. Agitation ló jẹ́ ká mọ ìyá Kogi, ṣùgbọ́n ká agitation tó dé ní ẹ ti mọ ìyá yín. Ìyá yín ní ká kìíní lọ kó má ṣe fọmọ lọ́mọ mọ́. Ẹ gbogbo àwọn tó tẹ̀lé bàbá Bánjí Akíntóyè, olè olè ní gbogbo wọn. Àrà ló máa pa wọ́n.
Ó dẹ̀ ń jalè.
Ìyá yín ní kẹ́ ẹ bá wí, ẹ bá màmá wí kí ìyá yín ṣẹ́pẹ̀ fọmọ lọ́mọ, torí tó bá ṣẹ́pẹ̀ fọmọ lọ́mọ, wá ṣẹ́pẹ̀ fún títí ẹ̀. Ṣẹ́ gbọ́ mi?
Caucus.
Olùkóso tẹ̀lé pariwo, wọ́n wo gbogbo tó ṣẹlẹ̀ o. Gbogbo ìṣẹ̀ṣe, gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n wo gbogbo wa.
Olùkóso àyàrá iná padì wa.
Kí ìran Yorùbá ó dìde, ó dẹ̀ máa wà lẹ́ni tó pa nínà. Màmá ní kẹ́ bá wí kálájà ó fọjá ẹ̀ kó mú ajá ìṣó àfẹ́bọ̀gún ṣẹ́gbọ́n mi. Màmá ní ẹ bá wí kí yẹ màmá yẹ ṣe pé fọmọ ọmọ ọlọ́mọ mọ́, torí ìka tẹ́nìyàn bá ń nà sọmọ ọlọ́mọ náà máa yà sí títí ẹ̀ yóò dára fún yín. Ẹ ṣé o, ṣẹ́gbọ́n mi. Kí ìyá bá ti stop láti máa ṣe pé fọmọ ọlọ́mọ, wọn à ní ṣe pé fọmọ títí ẹ̀. Ọ̀rọ̀ tẹ́tẹ̀ sọ inú mi dùn sí àti kí ara yín ẹ̀rẹ́ ìyá níṣẹ́. Ìyá ní pé gbogbo tí ìyá yín ṣe ẹ̀ tí lẹ́yìn ẹ̀ sí lẹ́yìn ẹ̀, torí pé ẹ̀yin kò ẹ̀ lọ́wọ́ sí tí ìyá ń ṣe, torí pé ìyá tó kókó má ṣe pé fọmọ ọlọ́mọ náà mọ́, torí kò sẹ́ni tó máa ṣe pé fọmọ títí ẹ̀ tá máa gbélé tí ò ní dá padà. Ẹ gbọ́n ni wọ́n ní bí wọ́n bá fojú ẹ̀yìn afẹ́fẹ́ lẹ́pẹ̀. Tó bá fojú ẹ̀yìn afẹ́fẹ́ lẹ́pẹ̀. Ìyá àgùntàn àti wẹ́tẹ́ náà bá wọn. Ìyá ni kẹ́ ẹ bá wí, ẹ bá wà pé ìyá tó bá máa tẹ̀lé dúpọ̀ ní kìlì kó jẹ́ pé òun nìkan gálágá ẹ ṣe.
Ó ṣe rí nínú mi, mo ṣe sọ.
Ẹ ti Ẹ ní sùúrù, ẹ ti gbọ́. Mo sọ fún ẹ o, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi. Mo sọ fún ẹ o, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi. Béwúrẹ́ bá bojú wẹ̀yìn, afẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́ àtọmọ ẹ̀. Gbàgùntàn bá bojú wẹ̀yìn, afẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́. Àwọn afún yín lépè tọmọtọmọ ni o. Ògún gbọ́, àfi tí àyín bá stop. Wàláì, ó yẹ wá gbọ́ wèrè kan ìyẹn ìjọ fi àhíyẹ. Tẹ bá mọ orúkọ ẹ, bá mi kọ sí comment section. Lẹ́yìn yẹn, tẹ bá ní picture ẹ, send ẹ sí mi. Tẹ bá ní picture àwọn ọmọ ẹ, send ẹ sí mi. Ó wá fẹ́ gbọ́ ọ̀pọ̀ tó fẹ́ play voice ẹ yìí lọ́dọ̀ kọ́ ni kọ́ send picture ẹ sí mi o. Tí n bá kàn rí, additional ló máa jẹ́ kí tẹ̀lé bá yẹ ni. Tó máa mọ orúkọ, additional ló máa jẹ́ kí tẹ̀lé bá yẹ ni. Ṣe bó rìn lórí ilẹ̀ àbó rìn lórí ilẹ̀ ni? Ọmọ ya Kogi, orí màtẹ́ ẹ̀ ni mo ṣì wá o. Wá gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀rẹ́ ìyá ẹ̀, ọ̀rẹ́ màmá ẹ̀ lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí náà. Wọ́n jọ wà ní èpè kakọ̀ sí ni èpè platform. Wọ́n jọ ń ṣe lágbàlágbà ni. Tọ́wọ́ alágbàlagbà ńlé, a máa ń ti ẹnu àti bú àgbàlagbà, a máa ń ti ẹnu. Àwọn iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ arúgbó là wà, a máa ń ti ẹnu àti lóye ní ẹjọ́ ká lè búyà Kogi, à lè sọ̀rọ̀ àti à ń ti ẹnu yẹn àti búyà Kogi àti sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ọmọ ya Kogi, ẹ̀ lè jù wá lọ nà. Ẹ̀ tí Kogi bá ti ń fà wá nípa, àwọn máa wá fún ẹ̀yin náà, torí ẹ̀ lè jù wá lọ. Kogi ò lè bí set mi ajé. Tí Kogi bá bí set mi lọ́mọ, ayé pé bí mi fẹ́ sọ̀rọ̀ tó máa ẹ wá ẹ gbọ́. Tí Kogi bá bí set mi, Kogi ò lè bí set mi lọ́mọ. Bẹ́ẹ̀ tó bá ti ń ṣépè fáwa, àwọn amépè wá fẹ́yìn ọmọ wọn. Ajé ògún tọ́kọ̀ máa ń ti dàgbà, tó yẹ pé wọ́n ti ní bóyá dementia, ó máa ń ṣẹlẹ̀, ó normal, àbí wọ́n ti ní bipolar, ó normal àgbàlagbà gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ sit wọn down, ẹ máa bá wọn sọ̀rọ̀, ẹ make sure pé ẹ súnmọ́ wọn. Tẹ́bà ẹni Lọ́kọjà lẹ́yìn ń gbé, ìyá Kogi ń gbé Kogi, tẹ́bà lè máa wá bá wọn, ẹ máa bá wọn sọ̀rọ̀, ẹ máa ra káàdì, ẹ máa pè wọ́n, ẹ máa fún wọn ní time láti máa ṣàwàdà pẹ̀lú wọn. Just make her happy. So sometimes àwọn àgbàlagbà yẹn tó bá wà depressed, àbí wọ́n ti ní bipolar, wọ́n ti ní dementia, they just want to talk. Àgbà máa ń bẹ̀rẹ̀ nígbà pé adákẹ́ jẹ́. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, ó fẹ́ máa sọ̀rọ̀ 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 ni. Èyí ọmọ wọn lẹ fail. Tẹ́ bá fail, ẹ máa pe màmá yín, ẹ bá wọn sọ̀rọ̀ time to time, ẹ bá wọn ṣàwàdà, and àwọn tó wà nínú wọn yẹn, wọ́n máa inú wọn tó máa gbọ́hùn yín léraléra, nínú wọn á dùn. Kì í ṣe ìgbà tó máa fún yín lépè lẹ́yìn ṣe máa sọ̀rọ̀. On a normal ground, ẹ máa rán màmá yín létí ìgbà tó ṣe sisi, ìgbà tó bàbá yín lọ fẹ́, ẹ máa ṣàwọn àwàdà kan kankan pẹ̀lú màmá yín. Yes, this is a lesson for everybody tó bá ní àgbàlagbà lọ́dọ̀. Pé màmá ẹ gbà mí, ẹ pé Akogi, ẹ pé lórí kì ẹ, ẹ bá ṣàwàdà, ìmọ̀ kíní kan, ẹ ṣewé pẹ̀lú ẹ̀, then she will be happy. She wouldn't even have time láti ṣépè for anybody. Tó bá ti lọ tán, tẹ́tí cut phone, ọ̀rọ̀ tẹ́ bá sọ ní ọmọ arántí, because ó ti dàgbà. Bí ẹni tó ra toy fún ọmọdé ni, tó bá ń sùn lójú oorun gan, á máa rántí toy yẹn. Ẹ wá gbọ́ rẹ̀ lè ẹ tó bá mọ ẹni tó ń sọ̀rọ̀, ẹ bá mi kọ sí comment section. Mo fọlọ́run bá bẹ̀ yín, mo fọlọ́run bá bẹ̀ yín dò. Ẹ bá mi kọ́, I want it, I want her name, because mo máa fún un lépè dáadáa, àmọ́ kò sí wàhálà. Ẹ ọmọ ya Kogi, listen to this.
Fúlàní, Fúlàní èèyàn burúkú náà, àwọn èèyàn.
Àwọn tó ń wá wíjàre kiri, wọ́n ń dọ́gbọ́n gbọ̀n ni wọ́n fẹ́ gbórí wọlé sọ́dọ̀ onísìrì, wọn bàláyé jẹ́ ni ẹ má fàyè pa wọ́n. Ẹ bá ti mú kó ẹ kẹ́pẹ́ tí wọ́n ṣe pédé, ẹjá ṣèpèdé fún ọmọ.
Wọ́n gbọ́dọ̀ wọlé o, kọ́ má gbà wọ́n sí sínú struggle yìí. Àwọn lè ṣe tiwọn lọ́tọ̀ o, kọ́ máa kígbe Yorùbá o, kọ́ má forí wá sínú Onítìrí, Onítìrí ò gbàbọ̀dé. Wọ́n gbàbọ̀dé wọn lọ, gbogbo wọn àṣokò tí kò ní dáa fún ẹ. Ṣokò tí ò ní kò ní dáa fún ẹ, kò ní
Ṣé ń gbọ́? Ṣoko tí kò ní dáa fún ẹ, kò ní yẹ ẹni. Ṣoko tí ò ní yà, ṣé èèyàn kan ló bí Ṣokotí? No, mo ń béèrè lọ́wọ́ yín. Ṣoko tí ò ní yà, ẹ tí gbọ́ ẹni tí ṣe ń gbọ́. Ẹ ké pẹ̀lú ẹ ṣe pèdè. Àwọn màmá yín náà ń ṣèpèdè o. Yakogi náà wà lára àwọn tó ń ṣèpèdè o. Tí kókó tilẹ̀ ti gbọ́, ẹ máa gbọ́ ìtókù.
Kò ní yẹ o, kò ní yẹ o. Gbogbo yín tẹ̀ gbàgbọ́dé àrùn fún àrùn fún ẹbí, kò ní dáa fún yín.
Ọmọlú.
Ẹ ní sóríire, Yorùbá wuyì, kò ní dáa fún yín.
Ṣe gbọ́? Ọmọlúkà àròpẹ́ àròpẹ́ bí ẹ tún máa gbọ́ Yorùbá wuyì o. Yorùbá wuyì lèmi ń jẹ́ ẹ̀ máa ń mèmí o. Àmọ́ òdu ni bí mi ṣàìmọ̀ fọlọ́kọ. If you don't know me, you don't know anybody. Aláìtàláì, ẹni tí ò rí mi kò rí nǹkan kan o. Ẹni tí ò rí mi kò rí nǹkan. Ẹni tí ò bá mọ̀ mí ò mọ anybody. Ẹ máa gbọ́dọ̀ ibùkún tó ń sọ̀rọ̀ yìí o. Yorùbá wuyì o, tí máa ti fún, tí máa ti dá lóhùn lélẹ́yìí o. Súnmẹ́yìn kò tún sọ olórí ibú olòfò.
Fún ẹ, kò ní yẹ, kò ní yẹ o, kò ní yẹ o. Gbogbo yín tẹ̀ gbàgbọ́dé àrùn fún àrùn fún ẹbí, kò ní dáa fún yín. Ẹ ní sóríire, Yorùbá wuyì, kò ní dáa fún yín. Ibi tẹ́ bá wa dé rẹ̀ wá lọ sọ̀sọ̀ kúsọ ẹni Yorùbá wọ gàwẹ́ lọ́nkà pálí Yorùbá wọ gàwẹ́ ẹni lọ́wọ́ gàwẹ́ ìdílé ní ẹbí ní ìrọ̀ ní wọ gàwẹ́ torí ẹ̀yin gangan lẹ̀ jẹ́ kó ṣeé ṣe. Ó fẹ́nu yín ẹ̀ sọ pé Yorùbá wọ gàwẹ́, gàwẹ́ yóò pa yín, gàwẹ́ yóò pọ̀ wọn yín ẹ̀ kó lẹ̀ ní sóríire. Yorùbá wuyì wọ oní àti kó tó ti máa pa Yorùbá wọn pa ibi tó wà ní kó tọ̀ sí ẹ lágbára Ọlọ́run. Ó lè ní wọn lórí burúkú ni wọ́n bá gbogbo ẹ̀.
Ọmọ ya Kogi ṣo ti gbélé. Yorùbá wuyì lèmi ń jẹ́. Oní Yorùbá wuyì, ibi tó wà ẹ̀ wọ́n pa ikú òtọ̀ sí. Ẹ bá mi sọ fún pé kò ní jèrè kankan náà àwọn ọmọ ẹ̀ wà lá máa sin gbogbo àwọn ọmọ ẹ̀ ní Ògún gbọ́. Àdàbí àyàfi tí máa torí nǹkan méjì dìde fúnlẹ̀ Yorùbá ló kù. Eléyìí tó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ẹ ti rìn jìnnà, because voice message yìí ti jìnnà. Voice message yìí wà ní oṣù. Voice message ẹ̀ yìí ó wà ní di Ògùn. Voice message tó ẹ̀ ń wò yìí ó wà ní di Ọbàtálá, Ọya òrì obìnrin afẹ́fẹ́. Wọ́n gbé síwájú ẹ̀ pé ọyá o, ọmọ ẹ̀kan lẹ́nìkan ṣépè lẹ́yìn Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn, ìyá mi tó máa ń wẹdẹ kó tó wẹ mọ́. Voice message yìí wà ń bẹ̀. Eléyìí àwọn ọmọ ẹ̀ ò tí ì mọ anything. Wàhálà, kò sí pásítọ̀ tó lè wẹ èpè yẹn lórí àwọn ọmọ ẹ̀. N tó fẹ́ ó fẹ́ náà ẹ̀ béèrè nínà kò wá ní rí gbà. Kò sí àfa àbọ̀ oníṣẹ̀ṣe kan tó lè bá wẹ èpè yẹn tó pé voice message yìí ti rìn jìnnà. Àwọn ìyá mi àgbàlagbà wọ́n ní voice message yìí lọ́wọ́. Àwọn àfáà mi tó fi kálámù dá wọn lẹ́kọ̀ọ́ àríṣe kọ́ńtákọ́ńdú, àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ mí rí rárá rárá, tí wọ́n tiẹ̀ wọ́n gbọ́ voice message yìí, wọ́n ní eléyìí tó bá ti fẹ́ làmú tàrà ké fanu máa fi tàbá tí àdá bá tiẹ̀ táwọn ọmọ ẹ̀ jẹ́. Òun báwo, òun ti jìnnà jìnnà. Kí ni mo ṣe? Kí ni mo gbé? Kí ni mo gbà? Ẹni wá pè mí lẹ́yìn àwọn Yakogi à ń kò yọyẹ fi Sunday Igboho lẹ̀, woman support woman, wá support Onítìrí ni woman support. Mo ní I no go support am. Olómẹ́pẹ̀ yín jáde o. Tó mo ní mi ò support sí. I am for Yorùbá. I am not for anybody. I am for Yorùbá nation, for ìran mi. Lọ́mẹ́pẹ̀ yín jáde o. Àlá àwọn pásítọ̀ tó yẹ pé wọ́n mọ orúkọ tí Kándù àti Sáàmù ń jẹ́, gbogbo wọn pátá ni wọ́n ní voice message yìí lọ́wọ́. Àwọn tó lè jágbàlagbà tán mẹnu ẹ̀, tán mewé, tán megbè, tán mewé, tán megbò, wọ́n ní voice message yìí lọ́wọ́. Àwọn tèmi ní gbòòrò, wọn tó voice message yìí lọ́wọ́. Ìyá yìí aláì ó máa rán mẹ́ta last ni o. Ògún gbọ́, ó máa rán mẹ́ta last ni. Ògún alájẹ ń gbọ́. Àdàbí àyàfi tó bá ṣe tó ń jẹ́lẹ́dùmarè mọ́ lókù, kábíyèsí Ọlọ́run mi, tó bá sí lókè mọ́ nìkan lókù. Àwọn tí yà yín tẹ̀lé nìyẹn, àwọn sẹ́tà àwọn fọmọ ọlọ́mọ lélẹ́pẹ̀, àwọn tí yà yín tẹ̀lé òun lẹ́ ń wò yẹn. Kí ló dé? Kí la ṣe fún yín? Ṣé ẹ̀ ń ṣeré nàbẹ́ ẹ̀ ń ṣi èrè? Ẹ má fa àwọn ya Kogi lépè mọ́. Àwọn ọmọ ya Kogi, ẹ gba pálapàla, ségesège èpè, yàrá ìyá èpè, gílárítì èpè, àwọn kan kọ́bílìtì èpè, èpè burúkú. Ẹ lọ mú wá fún yín. Ẹ ní gbé èpè kẹ. Ẹ máa gba èpè, ẹ máa jẹ èpè, ẹ máa mú èpè. Ẹ gbọ́ tán ní kó jẹ èpè dè. Ah, ṣe gbọ́ wèrè yìí? Ẹ
Wọ́n sọ̀sọ̀kúsọ, Ọlọ́run á mú wọn. Fúlàní, Fúlàní èèyàn burúkú náà àwọn ẹ̀yìn o. Àwọn tó ń wá wíjà rẹ kiri, wọ́n ń dọ́gbọ́n bọ̀ ni wọ́n fẹ́ gbórí wọlé sọ́dọ̀ Onítìrí, wọ́n bá láyé jẹ́ ni ẹ má fàyè gbà wọ́n. Ẹ bá tí wọn kò ẹ kẹ́pẹ́ tí wọ́n ṣe pédé ẹ já ṣe.
Ṣe gbọ́? Wọ́n ní ká ṣèpèdè, èpèdè làwà yìí.
Ẹ̀yọ́ ọmọ ya Kogi, ìyá Onítìrí elépè kakos platform, èpè dé láyẹ̀ṣẹ̀ wá wà yìí o. Wàhálà, ẹ máa jẹ èpè, ẹ máa mú èpè, a tún máa fi èpè ṣe sọfẹ́ ní àfún yín, ẹ máa dì lọ́lé, torí ẹ lè má lè jẹ èpè yẹn tán kó lè kàkà àwọn ọmọ tiyín náà. Ọmọ ẹnìkan là wá o. Ẹ gbé sanlẹ̀ o, ẹ gbàgbára lẹ̀ o. Àjàbí ogún yóò lè méyàn 30 o. Ẹ bá mọ dínkù di, ẹ lè mọ báńkúba o. Àlá ajé, ẹ bá mọ báńkúba, ẹ lè mọ dínkù di. Ẹ bá tún wá mọ gbà, ẹ lè mọ gbò. Tí àyè bá ti ń yin gbà, àwọn máa yin gbò. Àwọn èèyàn láyà wọn máa yin gbàgbàgbàgbàgbà gbogbogbogbogbò, wọn máa yin fún yín tí yín á ta. Kí ni mo sọ fún yín? Tí Ìyá Kogi bá ti ń yin gbà, àwọn àtàwọn lórí platform wọn máa yin gbò. Àwọn ìjà wa ń lé, wọn máa yin gbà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 gbò. Ẹ fẹ́ gbọ́, àwọn arúgbó wa, wọn máa yin tùṣùn tùṣùn tàtàtàtà tùṣùn tùṣùn tùṣùn. Ẹ bá ti ń gbọ́ kán ti ń yìn, wàláì, wọn yìí fẹ́yàn méjì o. Ẹ̀yin ọmọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ ìyá Onítìrì, ọmọ ìyá Kogi, ọmọ ìyá Black Lion, ọmọ ìyá ìjìnlẹ̀, ọmọ ìjìnlẹ̀ Marcus, ọmọ Black Lion, gbogbo àwọn ọmọ yín pé tẹ́ ń ṣépè yẹn, máa yin pa tún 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 chinchin chan chan chun chun tẹ́ẹ̀, wọ́n á yìn fún yín tí yín á tẹ̀. The best ni pé kẹ́ ẹ caution àwọn èèyàn yín. Kí ló dé wá kí tó yẹ bọ́ta kó máa wá ṣépè? No, kí ló Sunday Àdìsá tí ò bọ́ta kó máa wá ṣépè? Ẹ máa ṣépè àdá. Ẹ bá ti tí ìyá kí bá ti ṣe kíní kan, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ yà àgbà, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá ní òye ní tìrí náà fẹ́ tẹ̀lé, ẹ fi wọ́n lẹ̀, ẹ yẹ kó máa báyọ̀ ní tìrí lọ. Àti fi wọ́n lẹ̀, àwọn òdì wọn kó má bẹ́ẹ̀ ní ìbọ̀dì lọ. Wọn tó bá ṣépè fáwa, tó bá ti yin èpè gbà, àgọ́ máa yin èpè gbò, a máa yin èpè gbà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  gbogbogbogbogbò, a máa yin fún ìyá Kogi. Akọ̀dá yẹn wá bẹ́yìn ọmọ wọn lé. Tí ọmọ wọn bá lè rò tán, èyí bá tó kó fún àwọn ọmọ yín jù bẹ́ẹ̀ lọ. Yorùbá Wuyì lèmi ń jẹ́ o. Yorùbá Wuyì lórúkọ mi. Who dey breathe, we no dey fear una. Wọ́n á fi ṣẹ̀ṣẹ̀ dẹ́rù bà wá. Ẹ kó pàlàpàlà síwájú kẹ́ kó bóyá.